Iṣẹ́ ọjọ́ kẹfà ó jẹ́ àwọn iṣẹ́ èyí tí Ọlọ́run ṣe gbẹ̀yìn. Tá a bá ní ká kà á látẹsẹ̀ kínní, ìkejì, ìkẹta, ìkẹrin, lé àtètèkọ́ṣe Ọlọ́run dá ọ̀run òun ayé, ó sì wà ní jújú, ó sì ṣófo, òkùnkùn sì wà lójú ibú. Lẹ́yìn ìgbà tó dá yẹn tán, ó wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ní ṣísẹ̀ntẹ̀lé. Kì í ṣe pọ́lọ́run ò lágbára láti dá ohun gbogbo tó fẹ́ dá níjọ́ kan náà kó sì parí ẹ̀. Ó lágbára ẹ̀, ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀. Nǹkan alákọ̀ọ́kọ́ tá a fẹ́ kíyèsí ń bíbá ẹni wípé a rí i pé Ọlọ́run jẹ́ Ọlọ́run ètò. Púpọ̀ nínú àwọn nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò nínú ẹ̀kọ́ yìí, òun náà ló jẹ́ pé ibi tá a kà yìí a mọ̀lé ní ọjọ́ mẹ́jọ, a tẹ̀síwájú nínú ẹ̀ ní ọjọ́ mẹ́jọ. Ṣùgbọ́n mo kọ́kọ́ fẹ́ ká kíyèsí nǹkan kan. Ẹ jẹ́ á padà sí ẹsẹ̀ 24 tí a ti kọ́kọ́ bẹ̀rẹ̀ tó sọ pé Ọlọ́run sì wí pé kí ilẹ̀ kí ó mú ẹ̀dá alààyè ní irú rẹ̀ jáde wá, ẹran ọ̀sìn àti ohun tí ń rákò àti ẹranko ilẹ̀ ní irú rẹ̀, ó sì rí bẹ́ẹ̀. Mo fẹ́ àkíyèsí nǹkan kan. Iṣẹ́ ọjọ́ kẹfà òun leléyìí. Ẹ má jẹ́ kó wà nínú ọkàn wa pé ènìyàn nìkan lọ́lọ́run dá níjọ́ kẹfà. Irọ́ o, irọ́ o, kì í ṣe èèyàn nìkan lọ́lọ́run dá lọ́jọ́ kẹfà. Ẹ jẹ́ á wò ó dáadáa. Èèyàn jẹ́ kan, tàbí kí n wí pé èèyàn jẹ́ iṣẹ́ àṣekànyìn Ọlọ́run níjọ́ kẹfà ni. Bí ìgbà téèyàn bá ti ń ṣiṣẹ́ látàárọ̀ tó wá ń di bí ọwọ́ ọ̀rọ̀lẹ́, kéèyàn wá ṣiṣẹ́ kan kó fi ṣe àṣeparí iṣẹ́ rẹ̀, òun lèèyàn jẹ́. Kì í ṣe èèyàn nìkan lọ́lọ́run dá níṣẹ́ ọjọ́ kẹfà rárá. Ẹ jẹ́ á wò ó, ẹ jẹ́ á kíyèsí. Nínú ẹsẹ̀ 24 yẹn, àkíyèsí onírúurú àwọn ẹ̀dá alààyè. Nínú àwọn ẹ̀dá alààyè tá à ń sọ ń bì, ẹranko wà ń bẹ̀, ẹyẹ wà ń bẹ̀, àwọn ẹ̀dá míì tá a lè fojú rí báyìí wọ́n wà ń bẹ̀. Kí nìdí tí mo fi lu èdè yẹn pé a lè fojú rí wọn báyìí? Ẹ má gbàgbé pé nínú àwọn ẹ̀dá alààyè tọ́lọ́run dá, yìí ṣe ẹyẹ ni, yìí ṣe ẹranko ni. Àwọn ẹ̀dá kan wà tó yẹ pé ojú ọ̀sán ni wọ́n ń sayé, ni wọ́n ń jẹ. Àwọn ẹ̀dá kan wà tó yẹ pé wọ́n lè gbé lójú ọ̀sán báyìí. Ọlọ́run ò ṣe ìṣẹ̀mí tiwọn, ìṣẹ̀dá tiwọn láti jẹ lójú ọ̀sán. Ọ̀sán ò rọ̀ wọ́n lọ́rùn láti jẹ, òru ni wọ́n ń jẹ. Ẹ ká hallelujah o. Nínú àwọn ẹ̀dá alààyè tọ́lọ́run dá, kò ń ṣe ẹranko nìkan, kò ń ṣẹyẹ nìkan, kò ń ṣẹja nìkan. Sẹ́mọ̀ tá a bá ti mú nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹranko, ẹyẹ, ẹja, ẹ̀hẹ́, akàwọn yẹn, àwọn ẹyẹ ń fò lójú ọ̀run, ẹranko ń rìn lórí ilẹ̀, ẹja ń rìn ní inú omi, àbí bẹ́ẹ̀ kọ́? Tá a bá kó àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, á pè wọ́n lẹ́dàá alààyè. Yàtọ̀ fún àwọn igi, àwọn nǹkan nǹkan, ẹ má gbàgbé pé àwọn iṣẹ́ tàtẹ̀yìnwá tí èsè sí ọjọ́ kẹfà ní igi, gbogbo àwọn nǹkan yòókù. Iṣẹ́ ọjọ́ kẹfà òní kókó ní tá a fẹ́ gbé yẹ̀wò. Mo kàn fẹ́ fi àwọn nǹkan kéékèèké kan hàn wá ká lè lóye nígbà tá a bá fẹ́ gbàdúà. Ká lè lóye nígbà tá a bá fẹ́ gbàdúà. Nínú àwọn ẹ̀dá tọ́lọ́run dá, mo ṣàlàyé fún wa pé àwọn kan wà ojú ọ̀sán làwọn lè sáyé, àwọn kan wà wọn lè sáyé lójú ọ̀sán, ó dòru káwọn tó sáyé.
Bọ́lọ̀ ń ṣe dá wọn nu. Nínú ẹyẹ ó wà, nínú àwọn ẹranko ó wà, tó yẹ pé ojú ọ̀sán báyìí àkókò sísun tiwọn nìyẹn. Tílẹ̀ bá ti ṣú, àkókò láti jẹ tiwọn náà dé. Ó wà nínú ẹyẹ, ó wà nínú ẹja, ó wà nínú ẹja. Now, àwọn ẹ̀dá míì tó wá wà yàtọ̀ fún ẹranko, ẹyẹ àtẹja, tó yàtọ̀ fún àwa ènìyàn. Àwọn ẹ̀dá míì tó wà, àwọn ẹ̀dá míì tó wà. Àwọn ẹ̀dá míì tá à ń sọ yìí, wọ́n jẹ́ àwọn ẹ̀dá ẹ̀mí. Wọ́n jẹ́ àwọn ẹ̀dá ẹ̀mí. Ẹ jẹ́ n kọ́kọ́ ṣe àwọn àlàyé kékeré kan fún wa. Ó ṣeéṣe kó jẹ́ ẹ̀kọ́ ọjọ́ iwájú, ó lè jẹ́kọ̀ọ́ tàbá àwọn nǹkan tó ṣeéṣe ká má gbọ́ rí, ṣùgbọ́n ara ìdí tá a fi ń wá sílé Ọlọ́run náà ni láti máa jinlẹ̀ sí i nínú ọ̀rọ̀ Ọlọ́run. Nínú àwọn ẹ̀dá tọ́lọ́run dá, mo sọ bẹ́ẹ̀ fún wa pé púpọ̀ wọn la lè fojú rí báyìí, púpọ̀ wọn la lè fojú rí. Tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn ẹ̀dá ẹ̀mí, àwọn ẹ̀dá kan ń bẹ tó jẹ́ wípé ojú ẹ̀mí, àwọn tán lójú ẹ̀mí ni wọ́n lè rí wọn. Ẹ jẹ́ á kọ́kọ́ pa ọ̀rọ̀ ẹ̀mí àìmọ́ tì. Yàtọ̀ fún àwọn ẹ̀mí àìmọ́ èyí tó jẹ́ wípé wọ́n bá Sátánì ṣubú látọ̀run wá, Ọlọ́run fúnra rẹ̀ ṣẹ̀dá àwọn ẹ̀dá ẹ̀mí sínú ayé yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, because Kéṣù tó ṣubú, kìí ṣe nígbà tí Èṣù ṣubú tẹ́lẹ̀ Ọlọ́run tó dá ayé. Àbí Bíbélì sọ fún wa bẹ́ẹ̀? Sáárì kanú Bíbélì wípé ńgbà tí Èṣù ṣubú lọ́lọ́run dá ayé? No. Àríkà wípé ńgbà tí Èṣù ṣubú, nígbà tí Èṣù ṣẹ̀ tọ́lọ́run lè no. Ó túmọ̀ sí wípé Ọlọ́run ní èròǹgbà, ète pàtàkì kan tó fi dá ayé. Now, nínú dídá ayé tó dá ayé, ó fi gbogbo àwọn ẹ̀dá alààyè tó fi sínú ayé, ó fi wọ́n síbẹ̀ káwọn náà máa ṣe ìṣẹ̀mí wọn lórí ilẹ̀ ayé. Nínú àwọn ẹ̀dá alààyè wọ̀nyí, àwọn ẹ̀dá alààyè kan ń bẹ tó yẹ pé ìgbépọ̀ wọn ó súnmọ́ra. Nínú àwọn ẹ̀dá alààyè tí ìgbépọ̀ wọn tó súnmọ́ra, fún bí àpẹẹrẹ àwa ènìyàn, nínú ẹyẹ, a ní àwọn ẹyẹ tó yẹ pé ìgbépọ̀ wa súnmọ́ra, wọ́n ń gbé pẹ̀lú wa débi wípé tí ó bá sí kódà bọ́ ọba lé níbì kan, a tún sá lọ síbòmíì, kò lè jìnnà síbi tí ẹ̀dá ènìyàn ń ṣe kí ni o, tẹ́ẹ̀dá èèyàn ń gbé. Ìyẹn ní ti ẹyẹ. Nínú àwọn ẹyẹ wọ̀nyí, oríṣiríṣi ni wọ́n. Nínú ẹ̀, púpọ̀ wọn à ń pè wọ́n ní ohun ọ̀sìn, àbí? Tá a bá mú tẹyẹ kúò, àwọn ẹranko náà wà lóríṣiríṣi léètọ́ yẹ pé ìbágbépọ̀ wọn ó súnmọ́ra pẹ̀lú ti ènìyàn náà. Nínú bí wọ́n ṣe ń gbé papọ̀ yìí, bẹ́ẹ̀ bá lé wọn, bí wọ́n bá lé wọn kúrò lọ́dọ̀ rẹ, wọ́n ó tún sá lọ síbi tí èèyàn míì ṣe kí ni o, téèyàn míì wà, torí wípé ìṣẹ̀mí wọn, Ọlọ́run dá wọn ní ìṣẹ̀dá tó jẹ́ wípé ó lè gbé papọ̀ pẹ̀lú ẹ̀dá ènìyàn ni. Nínú àwọn ẹ̀dá wọ̀nyí, ẹ jẹ́ n kọ́ rọra gé kúrú báyìí nítorí àkókò àdúrà wa. Kò sọ́dà pé bí ìṣẹ́jú bíi 4 náà ló kù tá a fi wọnú àkókò àdúrà. Gbogbo àwọn ẹ̀dá tọ́lọ́run dá wọ̀nyí, ẹ kíyèsí, ẹ já tó padà sí ẹsẹ̀ yẹn tí mò ń ṣàlàyé, ẹsẹ̀ 24, ẹsẹ̀ 24 ìwé Genesis tí a ti ń kà. Ó ní Ọlọ́run sì wí pé kí ilẹ̀ kí ó mú ẹ̀dá alààyè ní irú rẹ̀ jáde. Irú kan àbí? Onírúurú nìyẹn, irú tiwọn kálukú oríṣiríṣi.
Ó ní wọ́n jáde. Now, ó ní ní irú rẹ̀ wá, ẹran ọ̀sìn náà wà ń bẹ̀. Ṣé ti rí i pé ọ̀tọ̀ ó fi àyè ti ẹran ọ̀sìn síbẹ̀? Sáà ń wò nínú ẹsẹ̀ táǹkà yẹn. Ó ní àti ohun tí ń rákò àti ẹranko ilẹ̀ ní irú rẹ̀, ó sì rí bẹ́ẹ̀. Praise the Lord. Ẹranko tinú igbó wà ń bẹ̀, àwọn ẹranko tó jẹ́ ẹranko búburú wà ń bẹ̀, láwọn ètò yẹ pé wọ́n lè súnmọ́ èèyàn. Tí wọ́n bá súnmọ́ èèyàn, eré kí wọ́n bá yàn jà ó ní wọ́n á máa sá. Etí ọ̀bá sì lè bá yàn jà, á máa sá lọ. Béèyàn náà bá ti rí èèyàn náà máa lépa ẹ̀. Ṣùgbọ́n kókó alákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ ká sọ lórí rẹ̀ lónìí ó ní pé tẹ́ ẹ bá fọkàn sí i dáadáa bí mo ṣe ka ẹsẹ̀ 24 yẹn, ẹ jẹ́ n fẹsẹ̀ tó tẹ̀lé kí n fi lé kí n wá kó papọ̀. Ó ní Ọlọ́run sì dá ẹranko ilẹ̀ ní irú tirẹ̀ àti ẹran ọ̀sìn ní irú tirẹ̀ àti ohun gbogbo tí ń rákò lórí ilẹ̀ ní irú tirẹ̀. Ọlọ́run sì rí i pé ó dára. Now, tá a bá rí gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, Ọlọ́run dá wọn. Ẹsẹ̀ 24 àti 25 yẹn ṣe àfihàn wípé Ọlọ́run pè wọ́n jáde ni, kì í ṣe pé Ọlọ́run mọ wọ́n. Ó pè wọ́n jáde ni pé ọ̀yá, pẹ̀lú agbára ọ̀rọ̀ ló fi pè wọ́n jáde. Ìṣẹ̀dá wọn, mo kọ́kọ́ fẹ́ kíyèsí, mo fẹ́ ṣàlàyé ẹ̀ fún wa ká lè rí i pé ìṣẹ̀dá gbogbo àwọn ẹ̀dá yòókù yẹn ó yàtọ̀ sí bí Ọlọ́run ṣe ṣẹ̀dá àwa ènìyàn. Ẹ kí hallelujah o. Now, tá a bá wá wò láti ẹsẹ̀ 26, tẹ́ ẹ bá ti kíyèsí àwọn àlàyé tí mo ṣe ṣáájú nípa bó ṣe dá oríṣiríṣi àwọn ẹranko, ẹ wo oríṣiríṣi àwọn ẹranko bí wọ́n ṣe pọ̀ tó, àwọn ètò ẹlẹ́. Àwa tá a bá ti dé ọgbà ẹranko rí, bóyá ńgbà tá a wà nílé ìwé, wọ́n kó wa lọ láti lọ wo ọgbà àwọn ẹranko. Bóyá a ti rí erin rí, a ti rí ẹfọ̀n, a ti rí ẹkùn, a ti rí kìnìún, a ti rí àmọ̀tẹ́kùn, a ti rí òjòlá níláì tàwọn ejò, a ti rí èrè, a ti rí oríṣiríṣi àwọn ẹranko wọ̀nyẹn. Jẹ́jẹ́ mọ̀ pé Ọlọ́run pè wọ́n jáde ni. Ẹ̀kọ́ nípa tibẹ̀ yẹn ńlọjìnlẹ̀ ńlọjìnà lónìí. Ṣùgbọ́n bí wọ́n ṣe pọ̀ tó, bí erin ṣe tóbi tó yẹn, ẹ wọ ọkọ̀ bọ́ọ̀sì tó mọ́, ọkọ̀ bọ́ọ̀sì elérò 18 àbí bò lẹ́ máa ń ṣe yẹn, bí erin ṣe rí nìyẹn, bí erin ṣe tó nìyẹn. Dáàdì, mo ṣe mistake sá. Bọ́ọ̀sì elérò 18 tó máa ń ṣe yẹn, déédéé bí erin ṣe tó dẹ̀, omi gan ga ní gíga sókè rẹ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Erin tó bá ń dáadáa, ẹsẹ̀ rẹ̀ bí ọmọ odó, ìyá odó kì í sọ ọmọ odó, bẹ́ẹ̀ ló ṣe rí. Tó bá fẹ́ wọnú ilé wa yìí, tí palẹ̀nu ọ̀nà fẹ́ fi gbà. Ẹranko ní ńlá ni. Bẹ́ẹ̀ ni tẹ́ ẹ bá rí ẹranko míì, tẹ́ ẹ bá rí ẹwà tọ́lọ́run dá sí lára, yóò máa wùyàn o. Bí gbogbo wọn ṣe rẹwà tó, bí gbogbo wọn ètò lágbára, ètò ṣe wá, bí gbogbo wọn ṣe rí, nípa ọ̀rọ̀ lọ́rọ̀run pè wọ́n jáde nígbẹ̀yìngbẹ̀yìn. Ìgbà tọ́lọ́run fẹ́ dá èmi àti ẹ̀yin, ìgbà tọ́lọ́run fẹ́ dá baba ńlá wa láti pasẹ̀ ẹni tí wọ́n ti ṣẹ̀ wá sílẹ̀. Ẹgbẹ́ ẹsẹ̀ 26 ká tó lọ gbàdúrà. Á padà síbẹ̀. Ẹ̀rí mo sọ fún wa pé à á mọlé àwọn nǹkan kan bẹ tí mi tiẹ̀ tí ì ní mẹ́nubà lénìí, ó dijọ́ 8 síjọ́ 15 ká tó wá lè gbàdúrà dáadáa lórí àwọn ẹsẹ̀ wọ̀nyí. Ẹsẹ̀ 26, ó ní Ọlọ́run sì wí pé jẹ́ kí á dá ènìyàn. Ǹjọ́ sọ pé jẹ́ kí á dá ènìyàn, tàbí jẹ́ kí á dá ẹranko, tàbí jẹ́ kí á dá igi, tàbí jẹ́ kí á dá ẹran ọ̀sìn nínú gbogbo àwọn tá a ti ń gbọ́ bọ̀? Fúnra Ọlọ́run ló jẹ́ kélé kó wà, jẹ́ kélé kó wà, jẹ́ kélé kó. Nígbà tó bá wá dá tán, ó ní sì kíyèsí, dáradára ni. Ṣùgbọ́n nígbà tó Ọlọ́run fẹ́ dá ènìyàn, Ó pe ìṣọ̀kan mẹ́ta lọ́kan jọ. Kò sẹ́sù ń bẹ o. Bẹ́ẹ̀ bá gbọ́ táwọn kan ń sọ ń bì kan pé èṣù wà ń bẹ, irọ́ ní jẹ́ bẹ́ẹ̀, èṣù ò sí ń bẹ nígbà tó Ọlọ́run dá wa. Èṣù ò sí ń bẹ. Tó bá jẹ́ pé èṣù wà ń bẹ, àwọn ìfìdímúlẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí mo lè fi fìdí rẹ̀ múlẹ̀ fún wa wípé èṣù ò sí ń bẹ, àṣírí ayé wa ìbá wà lọ́wọ́ Sátánì. Ẹ ké hallelujah. Ṣùgbọ́n àṣírí ayé wa ò sí lọ́wọ́ Sátánì. A máa ń kọrin kan, wọ́n ní ìgbà tó dá mi kò sẹ́nì kankan níbẹ̀. Èṣù náà jẹ́ kan nínú ara ẹni tí ò sí ń bẹ̀. Nítorí náà Ọlọ́run lẹni tó mọ ìpìlẹ̀ ṣẹ̀dá wa. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, ó ní ẹ wá, ẹ jẹ́ kí a dá ènìyàn ní àwòrán wa. Tá a bá sọ̀rọ̀ nípa àwọn áńgẹ́lì, tá a bá fẹ́ sọ̀rọ̀ pé ókè bóyá àwọn áńgẹ́lì wà ń bẹ̀, àwọn áńgẹ́lì lọ́lọ́run sọ wípé nǹkan dá ènìyàn láwòrán wa. Jẹ́jẹ́ mọ̀ pé tá a bá júwe, tí a bá fẹ́ kẹ́kọ̀ọ́, pàápàá jùlọ tá a bá lọ sínú ìwé Ìsíkẹ́lì, ẹ rí oríṣiríṣi àwọn áńgẹ́lì, ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn áńgẹ́lì ni ò ṣe ẹ̀jọ́ àwa ènìyàn rárá. Ẹ ké hallelujah o. Ìrísí àwa ènìyàn púpọ̀ ó yàtọ̀ fún ìrísí áńgẹ́lì pátápátá. Oríṣiríṣi làwọn áńgẹ́lì, oríṣiríṣi làwọn áńgẹ́lì, àwọn ẹ̀dá alààyè, àwọn ẹ̀dá ẹ̀mí, wọ́n póríṣiríṣi. Ṣùgbọ́n Ọlọ́run ó ní jẹ́ kí á dá ènìyàn ní àwòrán wa, ní ìrí wa. Níbí láti lọ gbàdúrà. Ohun alákọ̀ọ́kọ́ tá à ń gbàdúrà lé lórí lónìí ó ní pé Ọlọ́run dá wa láwòrán ara rẹ̀, ní ìrísí rẹ̀. Alákọ̀ọ́kọ́ lẹ́sẹ̀ tó tẹ̀lé, ó ní bẹ́ẹ̀ lé Ọlọ́run dá ènìyàn lé àwòrán rẹ̀, lé àwòrán Ọlọ́run lé ó dá, àti akọ àti abo lé ó dá wọn. Ọlọ́run sì súre fún wọn. Ọlọ́run sì wí fún wọn pé ẹ máa bí sí, kí ẹ sì máa rẹ̀ sí, kí ẹ sì gbilẹ̀, kí ẹ sì ṣe ìkáwọ́ rẹ̀, kí ẹ sì máa jọba lórí ẹja òkun àti lórí ẹyẹ ojú ọ̀run àti lórí ohun alààyè gbogbo tí ń rákò lórí ilẹ̀. A lọ sínú àdúà nírọ̀lẹ́ yìí. Ọlọ́run ò dá ọ pé kí ohunkóhun tó ti dá ṣáájú kó tó dá ọ, kò dá ọ wípé kóhunkóhun tó ti dá ṣáájú kó tó dá ọ kó jọba lórí rẹ. That's point number one tá a gbàdúrà lé lórí. Ohunkóhun bó ti wù kó rí. Ẹ jẹ́ n béèrè béèrè kan náà bá a ṣe ń lọ gbàdúrà. Nínú kí la ti mówó jáde ná? Nínú àpò. Àní nínú kí la ti ń dá owó, ibi àwọn owó tá à ń ṣe, owó táwa ń ná Nàìjíríà nísìn, ó yàtọ̀ fún èyí tí wọ́n ń ná ní kìnìún bì. Tẹ àwọn orílẹ̀-èdè míì ó yàtọ̀tọ̀. Àwọn míì, àwọn ọ̀nà kọ́ìn mọ́ nísìn, àbí àwọn míì ná kọ́ìn. Tẹ́ bá tún débò míì, ní táwọn míì tó ń ná tó ń yàtọ̀. Nígbà kan kó tó di pé owó pépà nǹkan kan dé, kíní káórì, owó ẹyọ, ẹ̀hẹ́, níbo la ti mú wọn jáde náà tí mo fẹ́ béèrè nìyẹn. Láti inú àwọn nǹkan tọ́lọ́run ti kọ́kọ́ dá, ní tí mo fẹ́ mú jáde nìyẹn. So torí náà mo fẹ́ kó o kọ́kọ́ rí wípé ohun gbogbo tọ́lọ́run dá ṣáájú kó tó dá ọ, Ọlọ́run ò wípé kọ́kànkan jọba lórí ẹ. Ẹ já bẹ̀rẹ̀ sí ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, mo dúpẹ́ pé o dá mi láwòrán rẹ. Ibẹ̀ yẹn ni mo ti fẹ́ ká bẹ̀rẹ̀. Àdúrà ń bẹ fún alóṣù yìí gidi gan, torí wípé èròǹgbà Ọlọ́run, iṣẹ́ ọjọ́ kẹfà òní kókó tá à ń gbé yẹ̀wò lóṣù yìí. Iṣẹ́ ọjọ́ kẹfà, èròǹgbà Ọlọ́run gangan òní ká jọba lórí ohun gbogbo tó ti dá síwájú. Olọ́dọ̀ ohun gbogbo, owó àtohun gbogbo mèremère tá à ń wò nínú ayé yìí, Ọlọ́run dá wọn síwájú kó tó dá wa. Ṣùgbọ́n gbọ́ dá wa tán, ó fi gbogbo àwọn nǹkan yẹn, ó fi sábẹ́ ìṣàkóso wa.
Ọrọ̀, ọlá, gbogbo àwọn nǹkan mèremère, kò sírú ohun olówó iyebíye yòówù tó lè wù kó jẹ́, láti inú tọ́lọ́run ti dá síwájú, òun náà ni ẹ̀dá èèyàn ti ṣe jáde. Owó nísìn àṣejáde láti inú tọ́lọ́run ti dá síwájú ni. Bóyá coin ni o, bóyá pépà ni o, aṣẹ̀dá ẹ̀ láti inú tọ́lọ́run ti dá síwájú ni. Àwọn ibì kan bẹ ìyìn tí ẹ̀fẹ́ tí ìtọ́ọ̀chì ẹ̀ ìfẹ́ tí ìfọwọ́ kan bẹ̀ rárá rárá lénìí. Wọ́n mọ̀ fẹ́ kó kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, mo dúpẹ́ torí pé ó dá mi láwòrán rẹ. Ó dá mi láwòrán rẹ. Ọlọ́run lágbára láti lè jẹ́ pé kó pè àwa náà jáde bí àwọn ẹranko yòókù, kó kàn pè wá jáde, ṣùgbọ́n kó pè á jáde bẹ́ẹ̀. Ó dá wa. Tá bá kọjá lọ sí orí kejì, àárí bó ṣe bu èpẹ́ ilẹ̀ tó fi mọ ènìyàn, tó wá mí èémí ìyè síhò imú ẹ̀. Bọ́lọ́run ṣe dá ènìyàn ó yàtọ̀ gédégédé. Jẹ́jẹ́ mọ̀ pé nínú iṣẹ́ ọjọ́ kẹfà rẹ̀ ọ̀hún, kí ló dé? Ọlọ́run ọ̀kánjú dá èmi rẹ, ó dá ọ ládàá pé. Dúpẹ́ pé Olúwa, mo dúpẹ́ torí pé o ṣiṣẹ́ rẹ láṣepé lórí ayé mi. Má ro ipò tó wà, má ro àwọn nǹkan tó yí ọ ká, má ro àwọn nǹkan tó nírìírí ẹ̀, má ro ẹ̀. Pé Olúwa, mo dúpẹ́ torí pé ó dá mi ládàá pé ó kánjú. Téèyàn bá kánjú ṣe nǹkan, ẹ̀rí pé yèé lè ṣe dáadáa. Ọlọ́run ọ̀kánjú dá ọ, ọ̀kánjú dá mi. Ó ṣiṣẹ́ yẹn láṣẹ pé, ó ṣiṣẹ́ yẹn láṣẹ pé. Ọlọ́run farabalẹ̀, ó farabalẹ̀. Gbogbo àwọn nǹkan yòókù tó kọ́kọ́ fẹ́ dá, ó ti dá wọn. Ó fi ènìyàn sí àkókò tí ó lè ṣe gbogbo àwọn ìṣelógo láti fi sínú ẹ̀. Ó wò ó, ó ní ẹ wá, ẹ jẹ́ kí a dá ènìyàn ní àwòrán wa, ní ìrí wa, ní ìrí wa, kí wọn kó máa jọba lórí ẹja òkun, kí wọn kí ó máa jọba lórí ẹyẹ ojú ọ̀run, kí wọ́n máa jọba lórí ẹranko ìgbẹ́, gbogbo igi tó ń bẹ nínú igbó, ohun gbogbo pátápátá tọ́lọ́run dá, ohun tí ẹ̀dá ènìyàn ti ṣàwárí ẹ̀ àtohun tí a ò tí ì ṣàwárí ẹ̀, Ọlọ́run fi wá jọba lórí wọn. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa mo dúpẹ́ o, Olúwa mo dúpẹ́, Olúwa mo dúpẹ́. Ó nídìí pàtàkì tá a fi bẹ̀rẹ̀ láti bí yìí. A sọ bẹ́ẹ̀, mo sọ fún wa níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wípé ibi tọ́lọ́run ò ti jẹ́ ìbẹ̀rẹ̀ kò lè jẹ́ òpin, torí pé Ọlọ́run wá jẹ́ Ọlọ́run ìbẹ̀rẹ̀, òun náà ni Ọlọ́run òpin, òun náà lọ́lọ́run ìparí. Ó ní èmi ni Alpha àti Omega, ìbẹ̀rẹ̀ àti òpin. Ẹ̀já dúpẹ́, ẹ̀já dúpẹ́. Ó dá wa láwòrán rẹ̀ láti máa ṣàkóso, láti jẹ́ irú ẹni tó fẹ́. Ọlọ́run, mo dúpẹ́ bó o ṣe dá mi. Mo yìn ọ́ lógo, mo yìn ọ́ lógo. Bọ́ bá dá ọ bí ọ̀kan nínú ara àwọn nǹkan tó ti dá, tó dá ọ gẹ́gẹ́ bí igi tí wọ́n ti gé ọ dáná, dákun, kí lo fẹ́ ṣe? Kí lo fẹ́ ṣe? Tó bá ti dá ọ bí ẹyẹ táwọn èèyàn ti fi àwọn mú ọ, tàbí wọ́n ti dá ọ Bóyá ó ti dá ọ bí ohun ẹ̀dá míì tí a fi ń ṣe onírúurú àwọn nǹkan èlò lónìí. Kí ló fẹ́ ṣe? Ṣùgbọ́n wù ú nínú àánú ẹ̀, ó dá ọ ní àwòrán ara rẹ̀. Yìn Ọlọ́run yẹn lógo. Dúpẹ́ dúpẹ́, Olúwa mo dúpẹ́ o. Ọ̀kan pàtàkì nínú ìdí tọ́lọ́run fi dá ọ láwòrán ara rẹ̀, ó ní kó o lè máa jọba lórí ohun gbogbo tó ti dá. Orúkọ Jésù Olúwa la gbàdúà. Mo fẹ́ ká gbàdúà kan. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé gbogbo ohun tọ́lọ́run dá pátápátá ló ní ká máa jọba lé lórí? Ẹ jẹ́ n béèrè béèrè kan. Ká má ti sọ̀rọ̀ lẹ́yìn ìgbà tí ẹ̀ṣẹ̀ wọlé. Ẹ jẹ́ n béèrè béèrè kan. Ṣé nínú ọgbà Ídẹ́nì ejò wà ń bẹ àbí ò sí ń bẹ? Kìnìún wà ń bẹ kò sí, ẹ̀yọ́ wà ń bẹ àbí ò sí ń bẹ? Àmọ̀tẹ́kùn àti oríṣiríṣi àwọn ẹranko búburú táwa ń pè lẹ́ranko búburú lónìí, wọ́n wà ń bẹ àbí ò sí ń bẹ? Kí ló dé tí wọ́n pa Ádámù jẹ? Ìbéèrè nìyẹn o. Torí pé Ọlọ́run sọ pé kó máa jọba lórí wọn. Ẹ jẹ́ n wá sọ ní ìsìn. Ó dàbí ẹni wípé tá a bá fojú inú wò ó, ó dàbí ẹni wípé ìṣàkóso ìjọba tọ́lọ́run ní ká máa jọba yẹn, púpọ̀ wọn gan ti fẹ́ padà jọba lé a lórí. Wàá wá lo ipò rẹ bẹ̀rẹ̀ láti sìn. Olúwa, ó dá mi gẹ́gẹ́ bí ẹ̀dá rẹ láti jọba. Ohun gbogbo tó wù bó ti wù kó rí tí í ṣe ẹ̀dá ọwọ́ rẹ tó dá mi kí n máa jọba lé lórí. Lórúkọ ti Jésù Kristi, wọn ò gbọ́dọ̀ jọba lórí mi. Wọn ò gbọ́dọ̀ jọba lórí mi. Ohun gbogbo àwọn ẹ̀dá yòówù bó ti wù kó rí, ẹranko ní o. Ohun gbogbo yòówù bó ti wù kó rí, wọn ò gbọ́dọ̀ jọba lórí mi. Wọn ò gbọ́dọ̀ jọba lórí mi. Ìwọ nìkan Ọlọ́run ni ọba lórí mi. Nítorí náà, ó dá mi láti jọba ni. Ó dá mi láti jọba lórí ohun gbogbo ni. Ibi tá à ń lọ jìnnà, àwọn àṣírí tá a fẹ́ mú jáde nínú ẹ̀kọ́ yìí tá a fi gbàdúrà lóṣù yìí, a fẹ́ mú lọ, a tẹ̀síwájú nínú ẹ̀. Agbọ́dọ̀ míì là á tẹ̀síwájú nínú oṣù keje láti wọnú ìjọba tuntun yìí pé ní tèmi o, Ọlọ́run dá mi láti jọba ni. Ìní gbègbè ẹrú, ìní gbègbè ìtẹ̀mọ́lẹ̀, ìní gbègbè ẹ̀dá lásán. Agbára ìṣàkóso ìjọba lórúkọ Jésù mo gbà padà. Ó dá mi láti jọba ni. Ó dá mi láti jọba ni. Gbogbo ohunkóhun tó ń jọba lórí mi, mo gba ìjọba padà kúrò lọ́wọ́ wọn. Ohunkóhun tó ń jọba lórí mi, má jẹ́ kí n parọ́ fún ọ. Àìsàn àtonírúurú àwọn wàhálà gbogbo, Ọlọ́run fẹ́ kó o jọba lórí wọn. Ọlọ́run dá ọ kó o jọba lórí wọn. Àìsàn ò ní jọba lórí ẹ mọ́. Ọlọ́run dá ọ pé kó o jọba lórí ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ ò ní jọba lórí ẹ mọ́. Ìgbà tí Sátánì ti ṣubú, Ọlọ́run dá ọ kó o jọba lórí èṣù. Èṣù ò ní jọba lórí ẹ mọ́. Ọlọ́run dá ọ pé kó o jọba lórí gbogbo ogun. Ogun tó lè ronú kàn, èyí tó lè ronú kàn. Kò lẹ́tọ̀ọ́ kógun kan ó tún mú ọ lẹ́rú mọ́. Lórúkọ Jésù, mo gba agbára orí ọ̀fẹ́ ìṣèjọba ìtọ́lọ́run dá mi fún, mo gbà á padà. Ọlọ́run ó dá mi láti jọba ni, láti ṣàkóso.
Láti pàṣẹ, tá a bá sọ̀rọ̀ wípé èèyàn jọba, ọba láṣẹ lẹ́nu, ọba láṣẹ lẹ́nu, ọba ló lè pàṣẹ bóyá kí nǹkan kankan kó wà tàbí kí nǹkan kan má sí, bóyá káyé ọgbà nǹkan kan tàbí káyé ọmọ gbà á. Ẹ jẹ́ á wo agbára tí ọba ní. Ẹ jẹ́ á fi àwọn ọba tá a lè fojú rí nínú ìlú àti nínú ayé lákòókò yẹn, jẹ́ á fi ṣe àpẹẹrẹ. Ẹ jẹ́ á wo agbára táwọn ọba yẹn ní. Mo fẹ́ sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba wọ̀nyí, wọ́n máa ń sọ pé ọba ba lórí ohun gbogbo. Rọ́kùnmọ́ sọ bẹ́ẹ̀ fún àjọ Sunday. Ní ìsìn báyìí, ó ṣeni láàánú pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń pera wọn lọ́ba títáyé tá à ń wò lónìí, wọn àjọba o. Orí ènìyàn àti ìlú, àwọn èèyàn tó wà ní ìlú nìkan ní àjọba lé lórí. Kọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn ò jọba lórí àwọn agbára kan tó ń ṣiṣẹ́ nínú ìlú gangan, wọn ò jọba lé wọn lórí. Wọ́n á sọ àwọn míì sábẹ́ ìdè, wọ́n á sọ wọ́n sínú wàhálà. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n á fi àwọn ìṣòro, àwọn wàhálà kankan wọn tó ti bí wọ́n ṣe jọba, wọn mọ̀ ṣẹ̀ṣẹ̀ máa wá pé ta ni ó gbà wọn kó nú ẹ̀. Ìṣàkóso jẹ́ ń pè lọ́ba jù bá ń lọ. Olúwa, mo gba ìṣàkóso ìjẹ́ ọba gẹ́gẹ́ bó ṣe dá mi, mo gbà padà lórúkọ Jésù. Agbára ìṣàkóso ìjọba mo gbà lórúkọ Jésù. Mo kọ̀ láti máa gbé gẹ́gẹ́ bí ẹrú, mo kọ̀ láti máa gbé gẹ́gẹ́ bí ẹ̀dá kan lásán lásán lásán. Mo kọ̀ láti máa gbé bí ẹranko, mo kọ̀ láti máa gbé bí igi ìgbẹ́ lásán. Mo kọ̀ láti máa gbé bí àwọn ẹ̀dá tí ò níláárí, àwọn ẹ̀dá tí Ọlọ́run ti dá síwájú tó dá kí n lè ṣàkóso lé wọn lórí. Mo kọ̀ láti máa gbé bí wọn. Mo pinnu, mo ṣetán láti máa gbé bí ọba lórúkọ Jésù Kristi. Mo ṣetán láti máa gbé gẹ́gẹ́ bí ọba, gẹ́gẹ́ bí ìdá tí Ọlọ́run dá mi. Mo ṣetán láti máa gbé gẹ́gẹ́ bí ọba. Mo ṣetán láti máa gbé gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe dá mi, bó ṣe ṣètò mi. Àwòrán Ọlọ́run, ohun kan tá a rí láwòrán Ọlọ́run ní pé ọba lọ́lọ́run lórí ohun gbogbo sì lọ́lọ́run jọba lé lórí. Bó ṣe wá jẹ́ ọba yẹn, bẹ́ẹ̀ náà ló gbé agbára ìṣàkóso ìjọba léwọ̀ náà lọ́wọ́. Gbàgbára yẹn padà. Ọ̀pọ̀lọpọ̀ wa tó bá ti dojú oorun àlágbára mọ́. Àwọn ẹ̀mí kẹ́mí kan, ọ̀pọ̀lọpọ̀ ọmọ rí màálù lójú oorun, màálù ọmọ lé káàkiri, màálù ọmọ lé kí, ẹlòmíì ajá ní ọmọ lé kí, ẹlòmíì oríṣiríṣi àwọn nǹkan ní ọmọ lé kí lójú oorun. Mo ṣàlàyé fún yín wípé nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tọ́lọ́run ṣẹ̀dá, àwọn nǹkan bẹ tá a lè fojú rí báyìí, a lè fojú rí wọn. Ṣùgbọ́n àtẹ́tà lè fojú rí o, àtẹ́tà ò lè fojú rí o, Ọlọ́run dá ọ láti jọba lórí gbogbo wọn. Ọlọ́run dá ọ láti jọba lórí wọn. Olúwa, mo gba agbára orí ọ̀fẹ́ láti jọba, láti máa gbé bí ọba, mi gbé bí ẹrú, mi gbé bí ẹni lásán mọ́. Lórúkọ ti Jésù Kristi. A lè rọ́ba ká má rẹ̀ wà níta ń pè lọ́ba. Tọ́ba bá wọbì kan, gbogbo èèyàn mọ̀ pé ń ọba lélẹ́yìn. Lórúkọ ti Jésù Kristi, àmì ọba jẹ́ ó padà sára mi, jẹ́ ó padà sára ìrísí ọba, ìwòsí ọba lórúkọ Jésù Kristi kó padà sí mi lára. Ká tó tẹ̀síwájú, onírúurú àwọn tó jẹ́ wípé Wọ́n ń jọba lé a lórí. Púpọ̀ wọn nítorí wípé a fi ìṣàkóso ìjọba a fi ilẹ̀ fún wọn pé kán jọba lé a lórí. Àwọn ọmọ Ísírẹ́lì, àwọn èèyàn Ọlọ́run kan láyé gbanì, wọ́n ké pe Ọlọ́run, wọn ní Olúwa, àwọn tó dá wọn ti jọba lé a lórí. À ń fowó ra omi wa, wà náà wé ní Máyà, à ń fowó ra omi, oríṣiríṣi àwọn nǹkan tọ́lọ́run dá tó jẹ́ pé ó yẹ kó mú àlàáfíà wá ká máa fi ṣègbádùn, ó wá di tó di wàhálà. Lórúkọ Jésù Kristi, mo gba okun padà, orí ọ̀fẹ́ láti jẹ́ ọba bọ́lọ́run ṣe dá mi, torí pé mo gba Jésù lólúwa àtolùgbàlà. Ìṣàkóso ìjọba nínú ẹ̀mí, nínú ara, lórúkọ ti Jésù Kristi, ìṣàkóso ìjọba mo gbà á. Àṣẹ la fi mọ ọba. Gba àṣẹ ìjẹ́ ọba rẹ padà, gbà padà lórúkọ Jésù. Àkíyèsí nínú ẹ̀kọ́ yìí, nínú ìtẹ̀síwájú ẹ̀, láti rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń jọba lórí wa, wọn ò tọ́ láti jọba lórí wa, ṣùgbọ́n nítorí wípé a ti sọ, a ti fi ogbe orí wa fún kọ̀lọ̀kọ̀lọ̀. Nínú ẹ̀kọ́ yìí láti rí a ti fògbé orí wa fún kọ̀lọ̀kọ̀lọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ọmọ Ọlọ́run, wọn ò tọ́ láti pàṣẹ lé a lórí, ṣùgbọ́n àwa fúnra wa a ti kó ìṣàkóso, a ti kó lé wọn lọ́wọ́. Wọ́n wá fojú wa gbolẹ̀. Ẹ jẹ́ bẹ̀rẹ̀, wọ́n ní ẹjẹ́ ti bí pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ́, ẹjẹ́ ti bí pẹlẹbẹ mú láti bí. Olúwa, mo ń gba ìṣàkóso ìjọba mi padà. Mo kọ̀ láti máa gbé bí ẹ̀dá lásán. Ṣé ní parọ́ fún wa, ẹ̀yin èèyàn Ọlọ́run? Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wà níjọba. Ẹjá wo àpẹẹrẹ orí ìjọba ti Nàìjíríà lónìí. Gbogbo ẹ̀yin tí ẹ bá ti sí nínú ẹgbẹ́ òṣèlú wọn, tàbí pé ẹ bá ti jẹ́ pé wẹ́ẹ́ àbí nǹkan kan báyìí, wọn ò kà yín sí nǹkan kan, wọn ò kà yín sí nǹkan kan. Bí wọ́n gbọ́ pé nìkan kú, kọ́dà wọn ò kíni, kò nítumọ̀ sí wọn. Tó bá jẹ́ kan lára wọn ní nǹkan kan ṣẹlẹ̀ sí, wọ́n kà sí. Olúwa, mo gba ipò ìjẹ́ ọba mi padà. Mo gba ipò agbára ìṣàkóso àṣẹ ìjẹ́ ọba, mo gbà padà lórúkọ Jésù Kristi. Ẹ̀tọ́ mi ni, ogún mi ni, ìdá tí wọ́n Ọlọ́run dá mi ni, mo gbà padà, mo gbà padà, mo gbà padà. Mo kọ̀ láti máa gbé ayé bí aláìráyé gbé, bí ẹni tí ń yá ayé gbé. Ìyá gbé. Ọlọ́run mi ló dá mi sínú ayé. Ayé Ọlọ́run ló dá, Ọlọ́run ló dá. Ó sì dá mi pé kí n jọba nínú ẹ̀mí, kí n yá ayé gbé, ìyá lọ́wọ́ ẹnìkan. Ọlọ́run, lórúkọ ti Jésù Kristi, àṣẹ láti gbé gẹ́gẹ́ bí ọba, mo gbà padà. Àṣẹ tó ti sọnù tí mo fi ń gbé bí ẹni tí ń yá ayé gbé, bí ẹni tí ń yọ ayé gbé, bí ẹni tó kàdà bí ẹni wípé òun gan kò sí ẹ̀lẹ́tọ̀ọ́ láti gbé ayé. Àṣẹ tó sọnù, mo gbà padà lórúkọ Jésù. Mo gbà padà lórúkọ Jésù. Mo gbà padà lórúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Kí làwọn ìṣòro tó wà nínú ayé rẹ? Tàbí kí làwọn àkójọpọ̀ àwọn ìṣòro tó fẹ́ gbàdúrà lé lórí? Gẹ́gẹ́ bí ọba, àṣẹ lọ́ba máa ń pa, ọba ìdábàá. Paláṣẹ fún gbogbo àwọn ogun àtàwọn ìṣòro yẹn wípé Ọlọ́run fi mí jọba lórí yín. Bóyá àìsàn kan bẹ nínú ayé rẹ, sọ fún àìsàn yẹn, ìwọ àìsàn báyìí, ìwọ ìṣòro báyìí, Ọlọ́run fi mí jọba lórí rẹ lórúkọ ti Jésù Kristi. O ò gbọ́dọ̀ jọba lórí mi, ó yá jáde kúrò láyé mi. Sọ̀rọ̀ bí ọba, sọ̀rọ̀ bí ẹni tó máa ṣe tí bọ́lọ́run ṣe dá ọ nìyẹn o. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, bọ̀ bá dijọ́ mẹ́jọ, a mọ̀ sí ní sísẹ̀ntẹ̀lé. Kí làwọn nǹkan Èyí tó mọ̀ wípé ó lòdì, èyí tó ń rí gbogbo tó lòdì sí ìṣàkóso ìjẹ́ ọba mi, lórúkọ ti Jésù Kristi, mo yí yín padà. Orúkọ Jésù Olúwa la gbàdúrà. Orúkọ Jésù Olúwa la gbàdúrà. Wọ́n gbàdúrà pé Ọlọ́run ó ṣí wa lójú. Àkànní gbé bí ẹni tó yọ ayé wá. Àkànní gbé bí ẹni tó jẹ́ wípé bí ìgbà tó jẹ́ pé ó kàn sí ayé ìwà gangan pé ẹdúró náà kí lè wá ṣe. Oh no, bàbá rẹ ló nílẹ̀. Ọlọ́run tó ní ọ̀run òun ló dá ọ láti wá jọba lórí ayé ni. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Níjọ́ Sátọ̀dé, ẹ mọ̀jà pẹ́, àwa àdílé à ń pàdé ń bì kó tó di pé màá pe bàbá wa láti gbàdúà parí fún wa. Ẹ já fi sọ́kàn ká tètè dé aago 10, òun náà ni a máa ń bẹ̀rẹ̀. Ẹ já fi sọ́kàn bá a ṣe wá lénìí yóò wù mí. Àwọn ọmọdé nìkan òun náà ló jẹ́ pé àkókò tiwọn kò tíì tó. Ẹ já fi sọ́kàn, Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Dádì, ẹ gbàdúrà fún wa. Nípa ìgbàgbọ́ nínú Jésù ṣe bí.